Ògókó.
Ló ń bẹ nísìnyí o. Ló ń bẹ nísìnyí o. Bóyá Jésù àti lórí ọmọ ajẹ́lẹ̀
Màá ti bàbá ṣe yẹ ìmọ̀tì àti yẹ màá jíjọ́ kókò kó parí rẹ̀ jì. Màá bẹ Jésù lọ ẹ̀ máa kẹ́ ẹ̀ jàre. Ó ti rọ̀ fẹ́ yọ kẹ̀kẹ́ rí fún mi fún.
Fídíò Ìjẹ̀bú. Píṣọ̀ Ìjẹ̀bú.
Bàbá mi máa jẹun ní. Àwọn ọmọ kan gbélé náà. Àgbọ̀dẹ.
A ò lè ké níbi kan tẹ́ lọ́ta. Kó kàn pọ́lọ́kọ̀ rẹ̀.
Ẹgbẹgbọn.
Ẹgbẹgbọn.
Ọ̀gbẹ́ni Àmọ̀ràn, kí ni nǹkan tó lé wa kúrò ń gbòòrò tá a fi wá sókè ilé ni?
Gálárì ni.
Gálárì.
Wọ́n ní kòrólà.
Ṣé ìrẹ́ nígbàgbọ́ pé ó lè dÉkìtì ni?
Elékìtì.
Ẹ̀hẹ́n.
Kẹ́sì lẹ́kìtì já àjòkó sínú.
Àwọn nǹkan máa ń sọ pé ata ìjọ̀sẹ̀ àti kẹ́nẹ́ ẹ̀yìn olubi ẹkùn ẹ̀yìn kó lè lé kúrò.
Wọ̀lẹ́jà yà ṣe jẹ lóko. Ajábọ̀ ń ṣe tìtù kẹ́ mọ́ ọ lé ní.
Ìjẹ́ dókítà ìlà lè tírìtì kòrólà?
Ẹ mọ ògùn rẹ̀.
Ìlà ò mọ ògùn ẹ̀. Àwọn nǹkan ọbẹ̀ ògìgùn tó máa ń jẹ yẹn ńkọ́?
Ẹ lá lè ṣojojo.
Ẹ̀hẹ́n.
Mo bẹ̀ kó ti lápa lọ́wọ́ òjòjò ìbọn ní bá lápa. Sábà lóògùn kòrólà.
Ẹ̀hẹ́n.
Ẹ̀rọ elélé.
Ṣé ẹ ti gbọ́ oògùn kòrólà tí wọ́n ti ná lọ̀ mí o? Ẹni tó bá ń ṣe kó wá rí Dr. Wẹ́sẹ̀. Oògùn kòrólà lẹ́ ń wò yẹn o.
Wọ́n ń bọ̀ lúwẹ̀ẹ́ mú ni.
Ẹ̀hẹ́n. Ọ̀rọ̀ bọ́ ló ń pàdé ọmọ kan lánàá, ṣé òǹtọ́ ni?
Irọ́ o, irọ́ o, mo kò bá mi o, mo kò bá mi o, ẹ ṣe yàn mí wọ o.
Ọ̀tọ̀ la máa bí yẹn sí.
Ok, Dr. Ọ̀rọ̀bọ̀, kí làwọn nǹkan tẹ́ lè lò kó kí ọ kòró?
Ṣe rí epo pupa tó bá dàárọ̀, síbí méjì méjì kán máa mú. Ní epo pupa láàárọ̀ ni o, kó tó jẹun. Oògùn kòró nìyẹn.
Ṣe rí dókítà Ọ̀rọ̀bọ̀.
Ṣe rí àwọn kan náà tún wà ní nǹkan ọbẹ̀ tó lè.
A sọ̀rọ̀ rẹ̀ emu emu rẹ̀ lọ.
Nǹkan ọbẹ̀ tó lè fi ṣe náà, àwọn bí ẹkùn ẹ̀yìn,
Túnṣèyí túnṣèyí túnṣèyí.
àwọn ṣeéṣegún, àwọn kí ló ti pè èso ọ̀kẹ́ka, àwọn Irúko, àwọn efiri, àwọn ẹkùn ẹ̀yìn, àwọn ṣegúnṣegún náà wà ń bẹ̀.
Bí irúko. Ìyèrè.
Àti èrè. Àti ewé àbíbò. Gbogbo ẹ̀fẹ̀ bá ti papọ̀, ẹ jẹ́ kó kẹta yín kó kéré.
Tán bá papọ̀.
Tán bá papọ̀. Káta yín kó ṣe wẹ́wẹ́wẹ́. Ó náta.
Ẹ dọ̀bọ̀ lè yí àtajà rẹ̀ ó lè mú rẹ̀ bó jẹ́ yìí.
Gbọ́ ọ̀gbẹ́ni Dọ́bọ̀, ṣé kinní tó wà lọ́wọ́ yín lè kí ọ kòrólà?
Ọkẹ́ kọjú pé kọjú kò rí lànà síyà.
Ẹ́ ah, ah. Kí ló wá ṣe yín tẹ̀ ẹ̀ yúnra? Ara fẹ́ ayan yín.
Kòrólà yẹn.
Ìjẹ̀bú, bó ṣe gùn tó ló ṣe jẹun ká ṣí ọ. Ọmọ ẹ̀ kàn yán ló jẹ kó jẹ. Ọmọ ẹ̀ yán ló jẹ kó jẹ.
Àwọn ẹgbẹ́ kí níjà yẹn ìwọ sínú àgbọ̀.
Ẹ ọ̀gbẹ́ni tẹ̀ ń wẹ̀ ó láìkó oúnjẹ, ó lè pàdé oúnjẹ.
Orí kòró ni.
Ó wá púpọ̀ pẹ̀.
Kó máa lọ igbó lọ́dọ̀ ìkòró. A ti lé lọ o.
Wọ́n ní gbólóòrò lẹ́yìn.
A ti lé lọ, ẹ̀bọ̀ra bá wa lé. Ẹ̀bọ̀ra bá wa lé kòró.
Àwọn alága yùsọ̀ àárọ̀ méjèèjì ló wà bí. Alága àná àti alága ìní.
Ẹ torí kòró ni.
Alága ìní nìyẹn o.
Ṣé kọ́ gbà?
Ẹ ẹ
Kọ́kọ́ wà mẹ́mọ́ra.
Ok. Officer Mr. Amishe Sunday alias Epo, kí ni nǹkan tí nínú oko tá a wà yìí kí ni nǹkan tí a lè fi kílíà kòró?
Ṣé láyé àtijọ́,
Ẹ wo, kòró ti tún dé o, a ti lé wọgbó pẹ̀lẹ́ bọ̀.
Bàbá wa Sàlámì, kọ́lọ́n kó lọ́ra ẹ̀mí ẹ̀ kán dàgbà.
Àmín.
Láyé ìgbàgbé àwọn bàbá ròmù, nígbà tí bàbá wa Àgìnà sì máa ń dúró sí àárín yín gbà yẹn.
Ẹ ṣe jàre, àtùpà dúdú.
A máa ń jẹ kí ọbẹ̀ oògùn, àwọn òròmọ̀bà, efiri, nǹkan kan. Àwọn nǹkan tá à ń jẹ ńgbà yẹn kò jẹ́ kí kòró lè wọ Èkìtì, kò lè wọ̀lú Ọyẹ́. Pé ká máa jẹ̀jẹ̀kújẹ oúnjẹ inú agolo ló ń kó bá wa. Ọlọ́run á gbà wá.
Àmín, àmín.
Kòró ò lè wọ Èkìtì o.
Àmín, àmín.
Nítorí pé kìsò bá ti gbèrú rẹ̀, igbó ló ń forí lé. Kòró tó wọlé lọ́lọ́yẹ́ kò lè dúró sọ́yẹ́ o. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀.
Àṣẹ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹnu àgbà lobì tí ń gbó. Wọ́n tún ṣàdúrà náà díẹ̀. Wọ́n ní ká wo Àwọn oògùn yìí, wọ́n ní àwọn nǹkan tó lè cure kòró nìyẹn.
àwọn kíní ẹyẹ oògùn tẹ̀ ń wò yìí.
Torí ẹni tó ń lọ, a ti test ẹ̀ nínú láàjùmọ̀. So a dẹ̀ rí pé kò ní kòró.
Àrí mi aládàáná ní jágé ní kòró.
So òun lélẹ̀ báyìí, ẹ rí pójú ẹ̀ ó lé ojú ẹ̀ yá kẹrẹkẹrẹ. So ẹ wo oògùn tá a fi ń cure ẹ̀ báyìí. Ẹ wo báyìí bó ṣe ń lọ. Ẹ wo gbogbo kinní, ẹ wo àwọn ata. Ẹ mú bọ̀, ó ti osun awọ. Ẹ̀rọ̀kẹ̀rọ̀, ẹ wo báyìí, ẹ̀rọ̀kẹ̀rọ̀ wà ńbẹ̀ o. Ẹ̀rọ̀wọ́, ẹ wo àwọn ọ̀gẹ̀dẹ̀ tó ní ká máa jẹ. Àwọn kòkò pupa, ẹ wo báyìí, kòkò pupa gbogbo ẹ̀ wà ńbẹ̀. Òun ló lè cure kòró. Àwọn òkété, ẹ wo báyìí, akérèsé, gbogbo ẹ̀ ló wà ńbẹ̀. Ẹ wo báyìí, gbogbo àwọn nǹkan tó lè clear ènìyàn o. Ìlànà tó gún yán báyìí, a ti test ẹ̀, kò ní kòró. Àti Sulaimon olówó. Ẹ wo àwọn ògidì ẹmu.
Tó wo ògidì ẹmu, gbogbo àwọn nǹkan wọ̀nyí ló cure kòró.
Ló clear kòró.
Yorùbá.
Àwọn
Àwọn bó òun òru.
Torí àwa wo leader mi, leader PDP. Ó ń jẹ kókò. Wọ́n ní kókò tó bá ti gbóná, ó máa clear kòró. Ẹ wo báyìí, ẹ rí pé ojú wọn ó gún régé. Ẹ wo Mr. Jiwa.
Amúlùúdùn.
Chief Amúlùúdùn.
You are good.
Ẹ wo báyìí.
Bàbá ìwé.
Ẹ bàbá ìwé. Ẹ rí pé alẹ̀ ibi tán wà. Alẹ̀ mímọ́ ní.
Ìkòró wa, ìkòró.
Alẹ̀ mímọ́ níbi tán wà. Tó a lè rí kòró o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ jẹ́ kí mọ̀ kó wá jùmọ̀ láwa yìí.
Ẹ rí igbó àjùmọ̀.
Ọ̀gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀ wa.
Ẹ jẹ́ kí ó tí omi àjùmọ̀ tó gbẹ díẹ̀. Ẹ wo báyìí. Ó ti ń jáde o. Gbogbo àwọn kinní báyìí téèyàn bá mú, á clear kòró.
Ọ̀gbẹ́ni Kaka, kí ló rí sọ sí nǹkan tó wà nílẹ̀ yìí?
Mr. Kaka, wọ́n ní kí lẹ rí sọ.
Nǹkan tá tẹ̀ sọ sí ni pé ká ṣọ́ra fáwọn tán ti ìgboro Adó wá, torí pé àwọn ni wọ́n ní kòró jù. Kán jìnnà sí agbègbè Ọyẹ́. Ẹ ṣé, kòró wa mú wa o.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n sọ pé àwọn tó bá jẹ́ ti Adó wá. Mo dúpẹ́ lọ́wọ́ àwa náà tá à ń cover yìí, ọmọ Ọyẹ́ ni wá, a kàn lọ gbé Adó ni. Tó torí kòró náà, a ti kúrò ńbẹ̀. Ẹ wo alága mi, President Ọyẹ́, Arárọ̀mí Youth. Ẹ wo báyìí o. Ẹ wo báyìí o. Àwọn ọmọ ṣe kó kinní. Lórí àwọn egbò yìí, ẹ̀hún náà ló ṣiṣẹ́ fún kòró o. Ẹ rí báyìí. Inú omi gbígbóná ló ti ń wá. Ẹ rí báyìí. Ẹ ó jẹ́ ẹ wo báyìí. Ẹ̀hẹ́, ó tún dá sọnù. Ẹ rí báyìí. Ẹ tún wo. Ẹ wo kòkó wa, ẹ wo bó ṣe ń rùn bàlà. Oògùn kòró ni ẹ o. Bó ni kòró fẹ́ wá gbá gbé wá síbí yìí. Ẹ wo bó ṣe ń rùn bàlà. A ti lé kòró lọ o. Ògo ni fọ́lọ́run. Ẹ wo inú ọ̀gẹ̀dẹ̀ lóko wa. Ẹ wo báyìí, oko Bàbíóyè nìyẹn o. Oko late Abíóyè, oko epo. Ẹ wo báyìí. Ibi tá a ti ń ṣeré lélẹ̀ o, ibi tọ́lọ́pàá mú ẹni ká máa lọ lélẹ̀ ká ti lọ máa jẹun. Ibi oko Raymond lélẹ̀. Gbogbo ẹ̀ ló wà níbí. Ibi tí wọ́n pè ló fọṣọ. Àjùmọ̀, ẹ wo báyìí. Ọkọ̀tà ìlà ilé ọba Raymond àti dá kinní kọjá láyé àtijọ́. Ẹ wo báyìí. Ẹ bá ti wá látoko Raymond, ẹ wá sóko Ajíbóyè. Oko Bíóyè ònìyẹn o, ọmọ ẹ, oko ọmọ ẹ nìyẹn. Ẹ wo báyìí, ẹ wo ọ̀gẹ̀dẹ̀, ẹ wo yé tútù. Ẹ rí báyìí, ẹ lè rí kòró lọ́dọ̀ wa. Ẹ ṣé o. Ẹ wo bó ti ń gbó. Ẹ wo ẹyìn tó ń gbó. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Wọ́n tún fi sand gan, wọ́n tún fi gbọ́ gbogbo ẹ̀.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ẹ Mr. Oge.
Mo dá yín lóhùn.
Ẹ ṣé o.
Ebi tẹ̀ pamọ́ lọ́lẹ́ ká ṣe ìpínlẹ̀ ẹ oògùn kàyà ṣe lóko yìí báyìí torí kéèké ní máa ran Èkìtì. Àwọn lẹ́jà yá ṣètò kàyà ṣe lóko yìí.
Irú àwọn kan wọ̀nyẹn.
Àtẹ̀pà bí òkété.
Àwọn kan wọ̀nyí.
Òkété lọ mí ṣètìtù rẹ̀. Ẹ bàbá ti ré gbóyìn. Ẹ ẹ̀jẹ̀ òkété bàbá ti ré gbóyìn. Òru kòkò kòkò pupa àti fífún kan máa gánran sí kan pẹ̀lú ọ̀lọ́ òun lẹ́ pẹ̀lẹ́ yẹ́lò yàbò lóyìnbó. So kọ́ bá tẹ̀ pa ẹ̀ pọ̀ bẹ́ẹ̀ ni yan ewé ìfúnlẹ̀ efiri kété bẹ́ẹ̀ ni yan ọ̀dọ́ ìgbígbún.
Ewé àbíbò.
Àbíbò kété ọlẹ́kan pápá ìwé kàyé jẹ. Ìmọ̀ràn bẹ́ẹ̀ ni pé kòró kan yọ̀ Èkìtì.
Ọ̀dọ́ ayẹrẹ.
Ẹ̀gbọ́n rẹ̀ bó làgàn ṣé ó ṣe tí o. Ìjà jẹyànra. À ń bọ̀.
Ẹ ṣé o. Ẹ wo ọ̀kẹ́nìró wa gan. Ẹ wo ojú ọ̀kẹ́nìró.
Ẹ máa jásá.
Òun náà pè ní wà.
Òun náà pè ní wà. Ẹ̀rí báyìí, ẹ̀rí ó jẹ́ òye jẹ́ pápá. Kòró ò lè mú.
Ẹ jámúra jámúra. Ẹ ṣàgbà.